Ní lékè omi, òṣíbàtà ní lékè odò. Ìbàràpá Voice Radio, òkè téńté ló wà.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí òun béèyàn ò bá rìnrìn ó jẹ́ ọ̀pọ̀ òun rìnrìn ní. Ìbàràpá Rédíò, ẹ̀jẹ̀ àgbàdé fẹ́ni tádéyẹ o, bọ́mọ ẹni bá dá ẹ̀jẹ̀ àwìn. Ìbàràpá Rédíò, akọ́gun ìkànnì láàrin ẹgbẹ́ rẹ̀ tó kù o. Ìròyìn tí ó lẹ́jà ń bá kan nú Ìbàràpá Rédíò lẹ́tí lè gbọ́. Ètò lọ́lọ́kan òjọ̀kan àgbọ́mọ̀lẹ́ lọ, eré ìdárayá ń kọ́, ètò àṣà àti ṣe lóríṣiríṣi o. Mélòó la ó kànú eyín àdìpẹ̀lẹ̀ òun. Ìbàràpá Rédíò, ẹyẹ tí ó dorí kodò bí àdán ò sí ń gbó òun, wọn kàn ń bọ̀ yá ajá ní Ṣàngó lónìí iṣẹ́ rẹ̀.
Oh, yeah. Oh, yeah. You see, true love, she used to live here before. But I done messed up and threw her out the door. Now I don't feel irate like I used to before. All the things we used to say, all the way we used to play, how we used to play. Now there's an emptiness inside of my soul. And they say my unmanliness will start to show. And God knows I cannot take it no more. That's why I'm asking you, how do I come up with you? You see, I'm looking for someone to satisfy me, looking for someone to love me completely, looking for someone to show me true love. And I'm searching for the kind of possibility, someone to truly love me for me, someone to come and be my true love. Now loneliness is the order of my days. Since she's gone, I feel like fading away. Lord, not die I day. Oh God, eh. See now she been make my head been this well. Now that she's gone, I feel like jumping in a well. Oh, I cannot take it no more. That's why I'm asking you, how do I come up with you? You see, I'm looking for someone to set my soul free, looking for someone to love me completely, looking for someone to show me true love. And I'm searching for the kind of possibility, someone to truly love me for me, someone to come and be my true love. True.
Yes, it is all about love. It is all about love. That is True Love by Two-Face Idibia. Now to Baba. We welcome you to another edition of your favorite love show. It is called Love Paradise. And of course, it is the first edition for the year 2025. And today is 5th of January 2025. That is the first Sunday of the year. I welcome you guys to the Love Station, to the Love Program. It is Love Paradise with your boy, your guy, Abiola Oladiti Bravoli. And this is Ibarapa Radio. And of course, you can get us live on Facebook. We are Ibarapa Live on Facebook. Ibarapa Live on Facebook. That is where you can get us. And all of the social media platform, you can as well find us there. We are on Radio Garden. You can listen to us live on Radio Garden. And please, my beautiful people on the Facebook and on my personal TikTok handle, which is Bravoli Agidigbo. Please help me to share to as many people as possible, because what love is love when you cannot give. Please share to as many people as you can. Please let people know that we're live, that Love Paradise is live on Ibarapa. Once again, I am your host, Abiola Oladiti Bravoli. And today, we are going to explore one of the most beautiful and intimate aspects of human connection. One of the most Beautiful and intimate aspect of human connection. And what we're going to be talking about today, I swear to God Almighty, there is nothing called a romantic love without what we are going to be discussing about. And what we'll be discussing about is an act of love making. An act of love making. Obishindara, thank you so much always for being there. You are my top fan, I swear to God. Thank you so much for being there. And please, people on my TikTok, try to show some love. Share to as many people as you can. I bet this is not your regular love program. It is not your regular love program. This, whatever that I'm going to be discussing about here today, it is research based. It is research based. It is something that, a logic that a lot of people have actually applied to their everyday activities as far as love is concerned. So it's something that we've researched. It's something that a lot of people have used, and then a lot of people are still trying to use it, and they are not going to bite their finger doing so. Please, in doing this, like I said, please share to as many people as you can. So, Paradise Ìfẹ́, bá a ṣe ń sọ lédè fínrínfíntín tó jẹ́ èdè òyìnbó, bẹ́ẹ̀ náà là ń sọ lédè Yorùbá. Ìdí tá a ṣe ń ṣe báyìí ni wípé a fẹ́ kó jẹ́ wípé gbogbo ohun tá a bá ń sọ ní tó jẹ́ pé yóò mọ yé wa yékéyéké ni. Ìfẹ́ fúnra ẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní love, it is a universal language. Universal language ni language tó jẹ́ wípé ó gbajúgbajà káàkiri gbogbo àgbáńlá ayé ni. Èèyàn ò sì lè sọ wípé ọ̀nà tífẹ̀ẹ́ fi ń gbà tó fi ń ṣẹlẹ̀ sóhun nìyí. Kò sẹ́ni tó lè sọ pé bí òun ṣe ń nífẹ̀ẹ́ ní àbí bí ìfẹ́ ṣe dé sínú ọkàn òun ní. Ẹni tó bá ti lè ṣàlàyé wípé bí ìfẹ́ ṣe dé sínú ọkàn òun ní, ẹni náà ìfẹ́ àdàmọ̀dì ló ní, kò ń ṣèfẹ́ òtítọ́. Torí wípé Ọlọ́run ọba tó láyé tó lọ́run, òun gangan lọ́ba ìfẹ́, òun lọ́ba ìfẹ́. Ẹni tọ́lọ́run bá sì kẹ́ ló máa ń nífẹ̀ẹ́. Ẹni tọ́lọ́run bá fẹ́ kẹ́ ló máa ń jẹ́ kó nífẹ̀ẹ́. Ẹni tó bá ń wò wípé love na scam, love na scam. In fact, àwọn kan tiẹ̀ ti wá ń sìn tó jẹ́ wípé oríṣiríṣi èdè ni wọ́n máa ń sọ. Ẹlòmíà ní wípé feeling is not for the strong, that feeling is for the weak. Ẹlòmíà kan sùn báyìí, á sì lajú, á sì sọ ohun tó bá lẹ́nu. Tó bá sì ti sọ ohun tó bá lẹ́nu báyìí, mo sì jẹ́rìí àwọn èèyàn mi lóde ìsìn, wọ́n mọ̀ gbé kiri ni. So far tó bá jẹ́ wípé ntẹ́ni ń sọ, ó dùn mọ́ wọn létí, wọ́n mọ̀ gbé kiri ni. Wọ́n á ní feelings is for the weak or feelings are for the weak. Irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá ni. Àwọn èèyàn tó máa ń nífẹ̀ẹ́ ń làwọn èèyàn tó jẹ́ pé Ọlọ́run fẹ́ kẹ́, àwọn ni wọ́n máa ń nífẹ̀ẹ́. Àwọn tó bá jẹ́ wípé Ọlọ́run fẹ́ kẹ́ ni wọ́n máa ń nífẹ̀ẹ́. Èèyàn ò sì lè sọ wípé ọ̀nà tó ń fẹ́ gbà, tó ń gbàfẹ́ ní ìfẹ́ ní, àbí irú èèyàn tó ń fẹ́ ní nífẹ̀ẹ́, tó ń fẹ́ nífẹ̀ẹ́ ní. Gbogbo èèyàn tó bá ti jẹ́ wípé Ọlọ́run ti darí ọkàn fẹ́ rẹ kọ, kò sí bó ṣe fẹ́ ṣe, wà nífẹ̀ẹ́ ní ṣáá ni. Àwọn èèyàn takuntakun, àwọn èèyàn ńlá, àwọn tó mọ bí ayé dorí kọ, àwọn ló jẹ́ wípé wọ́n máa ń nífẹ̀ẹ́. Àwọn tí wọ́n mọ̀ wípé ìgbésí ayé tá à ń lò yìí kò é ṣe ìgbésí ayé pé ọgbọ́n orí wa lásán. In a nutshell, there are more to life than your own common sense or logic. There is more to life to it because there is a particular thing that is really directing our physical activities. And that thing that is really directing our physical activities, the way love is abstract, so is our spirit as well. Ẹ jẹ́ ká ṣẹ́mi mu díẹ̀, ẹ̀ tá a bá padà dé, a wà máa bá làbárè wa lọ lórí ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ìbáṣepọ̀ lórí ìbálòpọ̀ tó jẹ́ ìbálòpọ̀ ìfẹ́. Oríṣiríṣi ìbálòpọ̀ ló wà, á yànnà náà yẹn náà. Àmọ́ èyí tó jẹ́ ìbálòpọ̀ ìfẹ́, Òun la fẹ́ ṣàlàyé lé lórí. Ẹ jẹ́ aṣẹ́mi mu díẹ̀ ẹ̀yin tá a bá padà dé, a wà máa bẹ́ tó bọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
Na die I dey. Oh God, eh. See now she been make my head been this well. Now that she's gone, I feel like jumping in a well. Oh, I cannot take it no more. That's why I'm asking you, how do I come up with you? You see, I'm looking for someone to set my soul free. Looking for someone to love me completely. Looking for someone to show me true love. And I'm searching for the kind of possibility. Someone to truly love me for me. Someone to come and be my true love. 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 Oh.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, ẹ káàbọ̀. Paradise Ìfẹ́ ní lórúkọ ètò tí àwọn olóyìnbó ń pè ní Love Paradise láti ọwọ́ èmi ọmọ yín Abiola Ọlájìtì Bravoli. Ìbàràpá Rédíò, ibẹ̀ la wà tá a ti ń gbóhùn sáfẹ́fẹ́. Gẹ́gẹ́ bá a ṣe sọ, a ní wípé n tí a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí òun ni love making, tó jẹ́ ìbálòpọ̀ tó jẹ́ ti ìfẹ́. Ọ̀nà mẹ́ta òun ni àwọn olóyìnbó ni wọ́n pín ìbálòpọ̀ sí. A lè sọ pé àwọn olóyìnbó náà, bóyá ká sọ pé àwọn tó mọ ètò tí àwọn tí wọ́n máa ń pè ní philosopher. Ọ̀làsíkò, kí la tún yẹn sí? Àwọn tó mọ òye báyé ṣe ń lọ, tí wọ́n mọ òye nípa ayé. Ọ̀nà mẹ́ta ni wọ́n náà tú ìbálòpọ̀ ni wọ́n tú sí. Àkọ́kọ́ nínú ẹ̀ òun ni wọ́n ń pè ní fun. Fun, that is when you are having fun with someone. Ẹlẹ́ẹ̀kejì òun ni sex, that is you are having a sexual intercourse. Ẹlẹ́ẹ̀kẹta òun ni love making. Love making. So ọ̀nà mẹ́ta tí wọ́n pín ìbálòpọ̀ sí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n lè sọ ìyàtọ̀ láàrin pé fun, ẹlòmíà ní "Let's have fun, I want to have fun with you." Ẹ̀kejì ni wọ́n pè sexy, wọ́n lè sọ ìyàtọ̀ ń bẹ̀, "Let's have a sexual intercourse." Wọ́n ká tún ní carnal knowledge, I have a carnal knowledge, let me have a carnal knowledge of you. So wọ́n ní oríṣiríṣi bí wọ́n ṣe máa ń pe àwọn ọ̀rọ̀ yìí, wọ́n sì lóríṣiríṣi bí wọ́n tún ṣe máa ń dà á pé. Ẹlẹ́ẹ̀kẹta òun ni love making. Àkọ́kọ́ tá à ń pè ní fun àti ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ sex, àkọ́kọ́ àti ìkejì yìí wọ́n fi ara pẹ́ra wọn gidi gan, wípé "Let's have fun." N tó sì jẹ́ kí wọ́n dá yàtọ̀ ni wípé wọ́n wà casual. Ọ̀làsíkò mọ̀ ràn mí lọ́wọ́ pẹ̀lú àwọn Yorùbá òyìnbó tí mò ń mọ̀ pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mò ń bá sọ̀rọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ wa ni a mọ èdè yé wa. Tí n bá sọ òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ mọ tí mo tó túmọ̀ sí. Fun àti sex, wọ́n wà very casual, wọ́n wà casual gan. Ọ̀pọ̀lọpọ̀ á lọ ilé ijó. Ó lè jẹ́ pé ibi tí wọ́n bá ti wà nílé ijó, tí wọ́n ti rí ọmọ obìnrin kan tí wọ́n ti jọ ń jọ jó papọ̀ ní nǹkan ó ti gùn wọ́n, wọ́n mọ bí wọ́n lọ tí wọ́n ti lọ ṣètò ayé ara wọn, bóyá wọ́n lọ ní fun ni o àbí wọ́n lọ ní sex. Ọ̀pọ̀lọpọ̀ gan ó lè jẹ́ wípé oríṣiríṣi ibi làwọn èèyàn ti máa ń ní sex, oríṣiríṣi ibi ni wọ́n ti máa ń ní fun. Àmọ́ ìyàtọ̀ tó wà láàrin àwọn méjì yìí pẹ̀lú love making ni wípé love making, nǹkan tó jẹ́ wípé èèyàn máa prepare fún ni, kìí ṣe ibìkan ṣáá lèèyàn ti máa ń make love, kò ń ṣe ibìkan ṣáá lèèyàn ti máa ń make love. Ẹni téèyàn ó bá dẹ̀ bá make love, ó máa jẹ́ ẹni tó jẹ́ wípé ẹ ti ní feelings fúnra yín, ẹni tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ ara yín dáadáa lèèyàn máa ń bá make love. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè bá ẹni tí ó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ rí gan, wọ́n lè bá ní sex. Ẹni tí wọ́n rí rí láyé, wọ́n lè bá ní fun. Àwọn èèyàn gan tún máa ń ṣe torí owó.
Tó jẹ́ pé ẹyin ẹlòmíì, an act of prostitution, ẹyin obìnrin á wá wálé, ó ti mọ̀ pé òun á fún lówó mọ́tò tàbí kó ti send owó mọ́tò sí ẹyin. Owó nàbì kò ní nǹkan méjì tí ẹ ń pè ju nàbì lọ, pé ẹyin tí n bá ti wá ẹ wálé o, mò ń wá ẹ bọ̀ ni, torí mo ti mọ ohun tó fẹ́ ṣe pẹ̀lú mi. Ẹyin tí màá dẹ̀ ṣe ni pé màá fún ẹ lówó mọ́tò tó o bá ti ń lọ. Owó nàbì ni. Àtẹni tó ṣerú yẹn, àtẹni tó lọ ibi tí wọ́n ti ń ṣòwò nàbì gangan, tó jẹ́ pé ó ti ń lọ báwọn olówó nàbì, ó ti ń lọ bá wọn ṣe nǹkan yẹn, owó nàbì náà ni wọ́n jọ ń ṣe. Ìkan kan jẹ́ wípé ìkan máa wá bá ẹ, ó lè jẹ́ pé ó máa wá bá ẹ nílé. Àwọn kan wà tó jẹ́ wípé wàá lọ bá wọn ni. Owó nàbì ò ní nǹkan méjì ju owó nàbì lọ. Is it that you're having fun with an harlot or someone that is you don't even get to know at all? Or you can meet someone in a vehicle traveling and you guys just decided to have it there casually. So you can have fun there, you can have sex there. But an act of love making, someone you're going to be making love to, has to be someone that you are emotionally attached to. Now we're now going to be telling, you know, I'm going to be telling you the branches of love making or branches of act of love making. Àwọn ẹ̀ka ọ̀nà téèyàn fi máa ń bá èèyàn lò pọ̀ ní ìbálòpọ̀ ìfẹ́ tó jẹ́ pé ẹ̀yin méjèèjì ẹ gbádùn ara yín dáadáa, inú ara yín ó dùn síra yín. Àwọn ẹ̀ka la máa tú báyìí.
And they say my unmanliness will start to show. And God knows I cannot take it no more. That's why I'm asking you, how do I come up with you? You see, I'm looking for someone to satisfy me, looking for someone to love me completely, looking for someone to show me true love. And I'm searching for the kind of possibility.
Rájí Abídèmí Ridwanu Láì, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun gan ni. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá lórí ẹ̀rọ Facebook, ọ̀nà tá a fi lè fi ìfẹ́ hàn síra wa, òun náà ni kí a máa share kìíní yìí. Ẹ jẹ́ ká share ẹ̀. Bí èmi ṣe ń gbìyànjú láti sọ àwọn iṣẹ́ ìwádìí tí mo ṣe tí mo ń sọ fún yín, ẹ̀yin ọ̀nà náà wà tẹ́yin náà fi lè tẹ́ fi lè gbìyànjú láti máa encourage mi. Òun náà ni ẹ bá mi share ẹ, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Love Paradise a tún ti wà, a ti gorí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tá a sì ń bára wa sọ, òun náà ni ìbálòpọ̀, ní ti ìbálòpọ̀ ìfẹ́, bó o lá ṣe lè bára wa lò, tá a ṣe lè bá àwọn olólùfẹ́ wa lò, yálà akọ àbábo, tó jẹ́ pé a máa gbádùn ara wa, inú ara wa máa dùn síra wa, tí e ṣe ìbálòpọ̀ ti tẹranko, tó jẹ́ ìbálòpọ̀ tèèyàn ṣámúṣámú, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin, tọkùnrin bọ́kùnrin á ṣe bá yín lò, tó jẹ́ pé bó bá ṣe bá yín lò, ẹ ti rí wípé à eléyìí ó jẹ́ nìkan tó decent, ó sì jẹ́ nìkan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin àwọn tó jẹ́ pé à ń gbé yẹ̀wò nìyẹn. Ìbàràpá Rédíò láwa o, tá a ti ń dábí ẹdun, tó jẹ́ pé à ń rọ̀ bí òwe. Àkọ́kọ́ nínú ẹ̀ka téèyàn fi ń bá ara èèyàn ní ìbálòpọ̀ ìfẹ́, òun ni act of communication. Ìjíròrò kí wá ṣe, ó wá lè má jẹ́ ìjíròrò ní ìjíròrò ẹnu. Lọ́sẹ̀ tó kọjá, a sọ oríṣiríṣi ọ̀nà téèyàn gbà jíròrò, téèyàn fi ń communicate, a sọ fún wa. We have verbal and non-verbal communication. So ó lè má ní ọ̀pọ̀lọpọ̀ gbà kò ń sábà jẹ́ ìjíròrò ẹnu. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà ó máa ń sábà jẹ́ non-verbal communication, tó jẹ́ pé tó o bá wo èèyàn, wíwò tó o bá wò òun gangan fún rẹ̀, ó ti máa wò pé no, ẹni yìí ó ti ṣe tán láti jẹ́ wípé a fẹ́ jọ rin ìrìn àjò ìbálòpọ̀ ìfẹ́ papọ̀. And now we're gonna be talking about the importance of communication in love making. So, like I said initially, like I said, that love making is more than just physical act. It is an emotional, spiritual, and sexual experience that can bring two people in love closer together.
So it is not just a physical experience. It's not just a physical act. Yeah. When you're making love, you're making love is not just a physical act. It's an act that once you're really ready to get this thing, to get the ball rolling, your heart is going to be racing. This kind of race that is going to be so beautiful, like it should never stop. So it is spiritual, it is emotional. It is not just me touching you or me trying to penetrate. That is not love making. Because the difference between love making, as like I said initially, and then the sex and having fun is these two, sex and fun, having fun, it's pure penetration. Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe, a nídìí àti ṣe àwọn nǹkan kan ju pé a kàn sáfẹ́ penetrate lọ. And it's quite selfish most of the time. Ó máa ń wá selfish gan. Two self-centered people, àwọn ní wọ́n máa ń wò pé àwọn fẹ́ ní sex or àwọn fẹ́ make love, but àwọn tó àbí àwọn fẹ́ ní fun, àwọn tí máa ń make love, people, two people that have decided to make love, they are selfless people. There is no form of egocentric in love making. No, you have to think about your partner first. You have to think about it first. And some people that will say that they when they are making love, they don't last long while making love. First thing I always ask them is that how selfless are you to your partner when trying to make love? Because if you just go with the notion like, okay, it is just me, I'm going there to enjoy myself, you are already selfish. And there is nothing in life that you intend laying your hands on with selfish mentality. That thing is not going to last. It is the basic law of universe. So if you are going to engage with someone in an act of love making, you have to be very selfless. Ẹni tó bá jẹ́ wípé ó fẹ́ báyàn ní ìbálòpọ̀ ìfẹ́, ó fẹ́ bá ní papọ̀, irú ẹni báyẹn kò í ṣẹni tó jẹ́ wípé ó máa nímọ̀ tara ẹni nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kàn ṣe òwò ṣùkùṣùkù dá wáíwáí, tí wọ́n bá ń bá olólùfẹ́ wọn, tí wọ́n bá ń bá ní àjọṣepọ̀ ìyìn ní gbogbo àwọn èèyàn ó bọ̀, ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn ni pé ọ̀pọ̀lọpọ̀ máa ń ní ìmọ̀ tara ẹni nìkan. Kò dẹ̀ sí béèyàn á ṣe nímọ̀ tara ẹni nìkan láyé, gbogbo nǹkan tó bá dáwọ́lé kò ń sábà last, kò ń sábà last. Ìwọ tó o bá fẹ́ last, ìyìn sọ àwọn tí ó jẹ́ wípé bóyá àìsàn àìlera kan àbí kejì ń bá jà o, kódà gan kéèyàn nímọ̀ tara ẹni nìkan, àìlera gan ni fúnra ẹ̀, tó jẹ́ pé oníkálukú nílò láti jẹ́ wípé wọ́n máa wá oògùn, wọ́n máa wó oògùn sí i. So if love making, it's far more than physical act. It involves emotional, it involves spiritual, and it involves sexual experience that brings two people closer together. But how do we make love in a way that is meaningful, satisfying, and enjoyable to both parties? So, bó o la ṣe fẹ́ ṣe tó fi jẹ́ wípé ìbálòpọ̀ wa ó máa jẹ́ ìbálòpọ̀ ìfẹ́ tó nítumọ̀, tó jẹ́ ìbálòpọ̀ ìfẹ́ tó jẹ́ pé àwa méjèèjì inú wa máa dùn, ayọ̀ wa ó kún wípé a bára wa lò pọ̀, tó dẹ̀ jẹ́ pé ìbálòpọ̀ á jẹ́ ìbálòpọ̀ re. Wọ́n á ní ìbálòpọ̀ àlùbáríkà, ìbálòpọ̀ ìdùnnú. Ọ̀nà téèyàn fi lè ṣe tó fi jẹ́ wípé èèyàn máa ní ọ̀nà láti ní ìbálòpọ̀ yìí, òun ni à ń gbìyànjú láti ṣàlàyé. So first and foremost, communication is the key to your partner about what you like, what you don't like, and what you're comfortable with. Be open, honest, and be respectful. Tó o bá fẹ́ bá olólùfẹ́ ẹ lò pọ̀, ó gbọ́dọ̀ wà open. Kò sí pa ẹ̀yin méjèèjì ti nífẹ̀ẹ́ ara yín, kò sí pé ẹ̀ ń tijú kankan láti rìnrìn àjò fẹ́ mọ́, ìtìjú kankan ò sí ń bẹ̀ mọ́. Ẹ gbọ́dọ̀ wà open pé kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ pé n tí mo fẹ́ nìyí o, Ní tí mo fẹ́ ṣe ni. Kẹ́ ẹ dẹ̀ wà honest, ẹ má fi ẹ̀kọ́ tanná fúnra yín. Ẹ wà honest, be very honest, be open, be honest. This is what I want and how I want it, and be respectful. Èèyàn ò kàn kí ń kí ara wọn gírì, kéèyàn kíra wọn bí gbọ́dọ̀ jẹ́ pé àwọn ẹranko méjì ló fẹ́ bára wọn lò pọ̀. Even ìfọwọ́kan olólùfẹ́ lásán, ó gbọ́dọ̀ jẹ́ ìfọwọ́kan ọ̀wọ̀. Be very respectful. Ọ̀wọ̀ tá à ń sọ yìí, ó níbi tó rọra dé o. Tó bá di ibì kan, ìwọ àtolólùfẹ́ ẹ jọ máa sọ̀rọ̀ báyìí wípé bó o ṣe fẹ́ ni, bí mo ṣe fẹ́ ká jọ ṣe ni, bí mo ṣe fẹ́. Do you want it slow or you want it fast? So irú àwọn nǹkan báyẹn kò ń sí pé wípé bóyá à ń tijú ń bẹ̀ àbí bóyá à ń bọ̀wọ̀ fúnra ẹni níbẹ̀ mọ́. Àmọ́ tó o bá kọ́kọ́ ń fọwọ́ kanra yín, ẹ tiẹ̀ kọ́kọ́ gbéra yín dé ibì kan náà kó tó di pé ẹ wò pé ó ti wá yá ń sìn wípé ká wá máa ṣe bá a ṣe fẹ́ ṣera wa, ká máa ṣe lọ. Mò ń bọ̀, ẹ kú kalẹ̀.
Show me true love. And I'm searching for the kind of possibility. Someone to truly love me for me. Someone to come and be my true love. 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 Oh, hey. See now she been make my head been this way. I feel like jumping in a way. Can I take it no more? Oh God. You see, I'm looking for someone to satisfy me, looking for someone to compliment me, looking for someone to be my true love. And I'm searching for the kind of possibility of someone to truly love me for me, someone to come and be my true love, true love, true love, true love.
So Mutiu Lai Ọlọ́run Òjọyìn from Muslim, thank you so much. Thanks for your prayer. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o, ẹ kú àdúrótì o, ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀, bẹ́ẹ̀ ni mò ń rí. Thank you so much. And now, so we've actually discussed about you being respectful. We've talked about you being open, and then you should be honest. You should listen to each other. Let me just give you a typical example of this. Once your partner comes home or to you, and that person feels so tired, you get the point now. Okay, she or he has communicated his tiredness or her tiredness to you. Ó ti rẹ̀ mí, ah, òòrùn ìpọ̀, kìíní kan. Nǹkan àkọ́kọ́ tó yẹ kẹ́ ẹ ṣe, as a matter of fact, love making ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà kò é ṣe nǹkan tí ó ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni o, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé a máa ń plan fún most of the time. An act of love making is not something you plan for most of the time. Most of the time, it just happens. And before this can happen, it has to be in a very good atmosphere. It has to be in a very good atmosphere. And that will take us to the second step. You have to create a romantic atmosphere. You have to create a romantic atmosphere. Okay, you have already communicated. I'm just trying to give a scenario here. You try to communicate to your partner that, okay, I'm on my way home. The best you can do for your partner is to create an atmosphere where your partner is going to feel so welcoming when he or she got home. Neat environment, cool environment. If it's going to be in the sitting room or your bedroom, the sofa must be okay, well arranged, the pillow well arranged. The bedroom, the bed sheet must be well laid very well. The pillows well arranged. The atmosphere very cool. And then let me tell you this. There is nothing like love making without romance.
Nothing at all like love making without romance. Tí ò bá ti involve romance, tó kàn jẹ́ wípé ẹ kàn ń ronú bẹ́ẹ̀ ṣe fẹ́ penetrate ni, kìí ṣe pé ẹ fẹ́ make love, ẹ kàn fẹ́ ní fun lásán ni, ẹ kàn fẹ́ ní eré pa táwọn ẹranko máa ń bára wọn ṣe, ẹ kàn fẹ́ ṣe ìyẹn lásán ni. Now let's talk about the creation or creating a romantic atmosphere that is set the mood for love. Like I said initially, there is no love making without romance or a romantic atmosphere. Okay, your partner is very tired. There is nothing stopping you guys to learn an act of massage therapy. I'm not saying that you should be a masseur or you do massage professionally. That's not what I'm saying. But you should be able to know the right place to touch or to relieve your partner of some pains. Kò ń ṣe gbogbo pé ara ń ro mí, ó ti rẹ̀ mí, kò ń ṣe gbogbo ẹ̀ ni ó ṣe jẹ́ pé yín ó máa kó oògùn jẹ. Kò ń ṣe gbogbo ẹ̀. Àwọn nǹkan kankan wà tó jẹ́ pé tí wọ́n bá fi ọwọ́, téèyàn bá rọra bá yín fọwọ́ wọ́ ibì kan lára yín, tí wọ́n bá fi ọwọ́ bá yín rọra tẹ àwọn ibì kan lára yín, pains yẹn máa disappear, ó máa lọ. Kò sí ní tó lè ní pé olólùfẹ́ ń bọ̀, ẹ rọra dim iná, ẹ má kàn tanná lẹ̀, ẹ rọra dim iná yẹn, ẹ rọra wá romantic tones tí ó rọra máa dún. Ó lè má jórin, ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé we have Kenny G tones, we have romantic tones tó jẹ́ pé àwọn orin alálùbáríkà, àwọn orin tí ó rọra máa lọ sẹ́lẹ́ńsẹ́, tẹ́ rọra tẹ́ rọra yín sílẹ̀ kékeré, ariwo yè kọ́ láyé jíjẹ, ẹ rọra yín sílẹ̀. Olólùfẹ́ yín ń wọlé báyìí, ó ń wọlé sínú atmosphere tó cool, tó calm, tó rin rọra ń dún, tó rọra jókòó. Ìjókòó yẹn lásán sínú atmosphere yẹn, ó ti tó, ó ti tó, ó ti tó fún un. You can do some massage. Okay, ibo ló ń dùn ẹ́? These are the communication that act of love making requires. Ibo ni kí n bẹ́ẹ̀ fọwọ́ kàn? Ibo ló ń dùn ẹ́? Àwọn bí ọrùn báyìí, wọ́n ní àwọn obìnrin wípé load kò ń ṣe kán gbé nǹkan ru o, load, tá a bá ń sọ̀rọ̀ load, à ń sọ̀rọ̀ pressure. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ibi ọrùn báyìí ni wọ́n máa ń gbé sí. Lot of pressure. There should be a way tó jẹ́ wípé wàá rọra bá mú ọwọ́, ó jókòó, wàá yí lọ sẹ́yìn ẹ̀, wàá bá mú ọwọ́, wàá rọra bá fi ṣe ọrùn ẹ̀, wàá fi massage ọrùn ẹ̀. Ó ní bí wàá ṣe ṣe tó jẹ́ pé inú ẹ̀ á dùn tó o bá ti bá mú lọ bí ọrùn, bóyá lẹ́yìn ìgbà tó o bá ti fún un ní nǹkan tútù. Ìṣọkùnrin, ìṣobìnrin, kò sẹ́ni tí ò yẹ kó tọ́jú ara wọn. Bóbìnrin ṣe yẹ kó tọ́jú ọkùnrin, bẹ́ẹ̀ náà lọkùnrin ṣe lè tọ́jú obìnrin. Ẹ́ àwa jayé ni ìgbésí ayé téèyàn bá ti ń gbé tó jẹ́ ìgbésí ayé pákáleke téèyàn ò ti lè gbádùn ara ẹ̀, ìyẹn ò ń ṣègbésí ayé, kò ń ṣègbésí ayé kásá máa sọ́fà sọ́fà sáá, kò ń ṣe, ìyẹn ò ń ṣègbésí ayé. Olólùfẹ́ jókòó, rọra gbá fún ní nǹkan tútù pé kó rọra máa mú. Tó bá dẹ̀ jẹ́nu òtútù náà ni, bóyá nǹkan gbóná rọra ní ìdó, rọra gbé síwájú, rọra ń sẹ́mu, ó dẹ̀ yí lọ síbi ẹ̀yìn ẹ̀. Ó sọ fún pé dúró, jókòó dáadáa o, mo rọra fẹ́ bẹ́ẹ̀ ṣe nǹkan sẹ́yìn ọrùn ẹni tó fi jẹ́ wípé gbogbo wàhálà yẹn ó máa disappear. Rọra lọ síbi ẹ̀yìn ọrùn ẹ̀, rọra bá fọwọ́, rọra bá fi ọwọ́ ṣe ẹ̀yìn ọrùn ẹ̀, kó bá massage ẹ̀yìn ọrùn yẹn. Àwọn obìnrin wọn ni wọ́n máa ń gbé pressure wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ibi ọrùn báyìí ló wà. Tó o bá mọ bí wọ́n ṣe rọra massage ẹ̀, gbogbo pressure yẹn, ara yẹn á tiẹ̀ kọ́kọ́ tù ná. Tára bá tù ó lè bí bó o ní, ṣé wàá sùn kalẹ̀ ni kí n bẹ́ẹ̀ massage ara ẹ ni, àbó o fẹ́ jókòó bó o ṣe fẹ́ jókòó yẹn, ṣé o fẹ́ nasẹ̀ ni? Kò sí nǹkan kan nu pé kó o bá wá omi, bá fọra fi Dettol sínú ẹsẹ̀, gbé ẹsẹ̀ síbẹ̀. Ọkùnrin lè ṣe fóbìnrin, obìnrin lè ṣe fọkùnrin. Kó wá rọra bá wá balm kékeré kan tí ò ta, ó lè jóròró, kó o fi bá ra ẹsẹ̀, gbogbo ibi tí pains lè wà lẹ́sẹ̀, kó o bá fọwọ́ wọ́ dànù. Ibi ó bá ti ń bá fọwọ́ wọ́ òun, oorun kan rọra fẹ́ máa kùn ná. Àwọn oorun tí rọra máa ń kún yàn yẹ́yẹ́, kò ń so oorun gidi o. Àwọn oorun pé ó dàbí èpò tí ń fẹ́ máa gbé mi débẹ̀. Irú àwọn oorun báyẹn á rọra máa kùn ná. Lẹ́yìn ìgbà náà, Ẹ̀hẹ́n, tó bá fẹ́ lie down, jẹ́ kó lie down. Ẹ̀yìn ìgbà ńlẹ́ rọra máa ẹ máa bára yín sọ̀rọ̀, ẹ rọra máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. These are the processes involved in an act of love making. Let's go on this short break. When we come back, we are still going to continue on this. Stay tuned. It is Ibarapa Radio and the program is Love Paradise, Paradise Ife. My name is Abiola Oladiti Bravoli. I'll be right back.
Don't get it twisted, love is a beautiful thing. It's Don Jazzy again. Uh-huh. I'm the bunch. Oscar like what you make a first call me. When the Coco Master fall in love, you don't say what I don't pass, Gabby. Hey! I'm in love. Are you in love?
Mama, you done make me fall in love. You don't make me fall in love. Fall in love. We so marry 'cause you done make me fall in love. You don't make me fall in love. Fall in love. My sweet potato, I wanna tell you my mind, wanna tell you my mind, oh. I know understand, oh, 'cause I dey see well, well, but they say love is blind, oh. You see as you dey so, you are the love of my life, you are the love of my life, oh. I cannot deny you. I wanna make you my wife, wanna make you my wife, oh. See, I never thought that I would find someone like you that would capture my heart, and there's nothing I can do. I used to brag to my friends that I'd always be a player, but since I set my eyes on you, Mama, you done make me fall in love. You don't make me fall in love. Fall in love. We supposed marry 'cause you done make me fall in love. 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 My sugar banana, as I don't get you, if I say make a hammer. Me, I know fi wait, oh. Make you come follow me, make we go see my mama. For better, for worse, oh, we go there together in any kind of weather. See, I know the joke, oh. Say na true I dey talk, oh, na true I dey talk, oh. My friends, they ask me, say, oh boy, what is the matter? Me, I dey tell them, say, you dey make my head scatter. See, I used to lie to myself that I'd always be a player. But since I set my eyes on you, Mama, you done make me fall in love. You don't make me fall in love. Fall in love.
Yeah, welcome back. It is Fall in Love by the Banj, Skibanj, yeah, that's Fall in Love. I hope you enjoyed the music. Thank you so much. It is still Love Paradise with Abiola Oladiti Bravoli, and the station is Ibarapa Radio. We're live on Facebook, Ibarapa Radio Live. That's when you get to see us on and listen to us on Facebook. We're on all the social media platform as well. You can catch us there. And then as well on my own personal TikTok account, that is Bravoli Agidigbo on TikTok. So thank you so much for showing me love. I really, really appreciate you guys. So now let's quickly go to the physical and emotional aspect of love making. So now let's talk about the physical and emotional aspect of love making. Remember, it's not just about the act itself. It's not about the penetration, like I said initially. It's not just about that. So we've discussed the communication aspect, both the verbal and then the non-verbal communication. So we've discussed that. Now we're going to discuss the physical and the emotional aspect. Like I said, it's not just about the act, that's the penetration, but it's about the emotional connection and intimacy. That is, any act of love making that does not result into a deep intimacy, that is not love making. So the end goal for love making, for an act of love making, is that you're going to be more intimate. You are going to be more intimate. So it's not like, okay, when you are trying to talk to someone about, okay, remember what we shared, you can't break up with me. And that person is telling you, we share, we just, we had sex. So that is not, if you are making love steadily, With your partner, the bond is going to be so strong, because that is the end result for love making, the bond. In fact, tí wọ́n bá ní wípé wọ́n fẹ́ ya ìwọ àtolólùfẹ́, kò tiẹ̀ sí ní tó lè yà yín láyé, kò sí ní tó lè yà yín, because tí wọ́n bá ní wọ́n fẹ́ yà yín, á dàbí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ gé orí ẹ̀ lọ ni, bí ìgbà tó jẹ́ wípé wọ́n fẹ́ skin ẹ̀ alive or some part of you tó jẹ́ wípé wọ́n kàn fẹ́ ya, wọ́n dẹ̀ fẹ́ gbé lọ, bó ṣe máa rí nìyẹn. So tó bá jẹ́ pé ẹ̀ make love steadily, steadily, that is a good therapy for an open-ended relationship. It is a good therapy for an everlasting love affair. So you have to it's not just about the penetration, but the end goal is the emotional connection and intimacy that you share with your partner. How you make her feel while on it. Okay, advert. Okay, Olasco, let me end with this. So how you make her feel while doing it, it matters a lot. Or how you make him feel. You get the point. Okay, we've had some communication. Now we are doing the physical aspect. While on it, you have to communicate while you are doing this. Communication doesn't really mean that you are talking to him directly or her directly. Communication in the sense that the ringtones sometimes is a form of communication. Like the ringtone, how you are sounding, this is how you are making me feel. The way you sound most of the time is how you make me feel. Is a way to make me feel, am I doing it right or I am doing it wrongly? So let's go on this very short commercial break. When we come back, we're going to lecture more. Thank you.
Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ìgbádùn orin àti eré ìdárayá, Ìbàràpá Rédíò, rédíò tí ò láfiwé.
Ó yọ bí ọjọ́, ó lalẹ̀ bí òṣùmàrè, ó dé ní rabaji gan. Ìbàràpá Rédíò, rédíò tó ń ṣiṣẹ́ láti mú ìṣọ̀kan dé bá gbogbo Ìbàràpá méjèèje. Gbígba ẹ̀tọ́ ọmọ ìlú Ìbàràpá lẹ́ka gbogbo ni rédíò yìí gbé lọ́wọ́. Rédíò tó ń ṣiṣẹ́ fún ìṣọ̀kan Ìbàràpá méjèèje dé o, ó yẹ ẹ tẹ́wọ́ gbà á. Ó lè rí gbọ́ ní gbogbo orí ẹ̀rọ ayélujára gbogbo. Sáà ti tẹ Ìbàràpá Rédíò sórí Facebook, Instagram, YouTube. Bákan náà ló lè rí gbọ́ ní Radio Garden, Radio Box àtòrí ìtàkùn àgbáyé www.ibaraparadio.com. Ní gbogbo ojú òpó ayélujára tẹ́ ẹ ti lè gbọ́ rédíò, ó lẹ́ ti lè gbọ́ Ìbàràpá Rédíò. Fún àǹfààní ẹ̀yin ọmọ Ìbàràpá méjèèje jákèjádò ilẹ̀ àgbáyé tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ ní Ìbàràpá Rédíò, ẹ lè pẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07041566110, 07041566110. Ẹ tún lè WhatsApp nọ́mbà yẹn bákan náà. Ìbàràpá Rédíò, ìṣọ̀kan Ìbàràpá méjèèje làwa wà fún.
Property Now Now láti ń talé, Property Now Now láti ń talẹ̀. Oríyọmí Hamzat ló ní kí ẹ wá.
Property Now Now, ilé-iṣẹ́ ẹlẹ́yinjú àánú tó ṣe fọkàn tán níbi kábàánitalé, kábàánitalẹ̀ àti gbogbo yòówù tí ẹ bá fẹ́ tà. Bó ṣe mọ́tò lẹ́fẹ́ tà, ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ là tún bá ní ralé, bá ní ralẹ̀ nílé iṣẹ́ wa tí kò sì sí wàhálà ọmọ nílẹ̀ níbi ilẹ̀ tí ẹ bá rà. Àǹfààní kan tún wà tí a ti pìyàmọ́ kalẹ̀, eléyìí tí à ń pè ní máa dàbí àjọ. Èyí ni yóò fún ọ láàyè láti máa san owó ilé tàbí ilẹ̀ tí o bá fẹ́ rà díẹ̀díẹ̀ tí wọn náà ó fi di latest landlord. Ṣé o ti wá rí pé ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Property Now Now? Òtítọ́ inú ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn. Àtorúkọ tí ò lábàwọ́n rí, Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amusa, tí wọ́n jí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Property Now Now. Ìwọ náà kàn sí iléeṣẹ́ Property Now Now lónìí kó bá wọn olóríire kọ́wọ́rìn. Iléeṣẹ́ wọn wà ní Ìwó Road, Ọjọ́ Expressway, Àgídìgbò bus stop, Ìbàdàn. Ẹ̀lú wọn ní 07047008877. Property Now Now lónìí, ẹni mọ̀nà ni ó tẹ̀lé, má bọ̀ sọ́wọ́ súrẹ̀ ń bájà.
Síbẹ̀ ọba ń kí gbogbo lé.
Bàbọ̀ bẹ́ẹ̀ ní kọjá, ọba kí gbogbo lé.
Báwo bá kì fún ni, à kì fáwọn ni, nítorí bẹ́gùn ẹni bá jóore orí ayátọ́kùn. Èyí ló mú iléeṣẹ́ rédíò Ìbàràpá píyàmọ́ ètò tá a pè ní Bámikẹ́bí Mi.
Bámikẹ́bí Mi lètò tí ń ṣàdápadà oore mojú olóore torí ọkọ olóore àdúùdú tán ni.
Bàbá ṣe ni lóore ọpẹ́ làdá láti mọ rírì ọ̀rẹ́, ẹbí, ará àtojúlùmọ̀.
Bámikẹ́bí Mi ó máa gborí agbágbé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́bọ̀ Thursday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní dédé aago 6:30 sáago 7 àṣálẹ́ níkànnì Ìbàràpá láti kẹ́bí, kárá, kọ̀rẹ́, kójúlùmọ̀. Ìwọ náà tara ṣàṣà wá gba tíkẹ́ẹ̀tì rẹ lónìí ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rédíò Àgídìgbò, Ìwó Road, Ọjọ́ Expressway, Ìbàdàn.
Àbí kò kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn yìí: 09020238226. Ìbàràpá Rédíò, ẹ bá mi kẹ́bi tèmi náà o.
Kọjá ọba kí gbogbo lé.
Àkànjí, ìjà mi lòún wá. Bó o bá wá wájà mi, àìsí lè mi lójú gbàsọ mi faransọ yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn fèjìká dá dúró sàpò kẹ̀mbẹ̀ sọ ní darúgbó ọjọ́ tí mo sì júwe ògbóǹtarìgì akọ́ṣẹ́mọṣẹ́ aránṣọ tí sàgbàdọ́mọdé níbi ká gbẹ́sọ sí ni lọ́rùn rírẹ̀ kìtì. Má bínú, ọ̀rẹ́ mi. Sọ tí wàá gbọ́ pé Surprise Fashion Designer lògbóǹtarìgì ojúlówó aránṣọ tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà níbi káránṣọ tó gbé sí ọ̀nà àrà sí i lọ́rùn múni wuyì láwùjọ. Gbogbo ẹ̀yin aláyẹyẹ gbogbo bí ìgbéyàwó àtonírúurú ayẹyẹ tẹ́ ẹ fẹ́ ránṣọ lọ́lọ́kan òjọ̀kan, ẹ kàn sí Surprise Fashion Designer lónìí nínú Ọ̀làjú Shopping Complex, Géètì Ìbàdàn. Bẹ́ẹ̀ lẹ́ tún lè bá wọn dòwò pọ̀ lórí ìtàkùn ayélujára www.surprisefashion1.site.live. Bẹ́ẹ̀ lẹ́ tún lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07055217412, 07055217412. Surprise Fashion Designer, ògbóǹtarìgì aránṣọ fún gbogbo ọ̀tọ̀ǹkùlú èèyàn.
Ìkànnì Ìbàràpá Rédíò lẹ́ ń gbọ́.
Yeah, welcome back. I still Love Paradise, Paradise Ife on Ibarapa Radio and with your host, Abiola Oladiti Bravoli. And what we're discussing is an act of love making. Ìbálòpọ̀ tó jẹ́ ìbálòpọ̀ ìfẹ́ tí ò ń ṣe ìbálòpọ̀ pé à ń bára wa ṣeré àbí ìbálòpọ̀ bí ìbálòpọ̀ ẹranko. Òun ni à ń discuss. That is the normal way for two people in love to make love to themselves. People that are truly in love, they don't sex. No. They don't do sexual intercourse. No, it's far from it. Because that is too casual for love. Love is not casual. Love is not something you do casually or something you do on a part time. You don't love that way. Love should be permanent. Yeah. Bí ìgbà tí wọ́n fi nǹkan tán fi kọ nǹkan sórí àpáta, tó jẹ́ wọ́n fi inscribe nǹkan sórí àpáta, nǹkan yẹn ò lè parẹ́ títí ayé. Ní tí wọ́n ń pè nífẹ̀ẹ́ nù. Ìfẹ́ ò kì í ṣá, ìfẹ́ ò ń tí. Tó bá tiẹ̀ fẹ́ dàbí ìgbà tó fẹ́ mọ rẹ ìfẹ́ gan, ìfẹ́ ò tún mọ gbéfẹ́ dìde. Ohun tí wọ́n ń pè ní ìfẹ́ nìyẹn. Love is not scam. Love is not a scam. Yeah. And then, having a feeling is not for the weak. Pé èèyàn ní feeling pé weak ló máa ń ní, ẹni tó bá weak ló máa ń ní feelings. No, it's not for the weak. Having a feeling is for the strong. And then àwọn èèyàn tó máa ń nífẹ̀ẹ́ làwọn tó bá jẹ́ wípé wọ́n ní mọ̀ tara ẹni nìkan. Ìfẹ́, love is not selfish. Love is not selfish. Kò ń ṣe ìwọ̀n tara ẹni nìkan. Holly B, thanks for the rose. I really appreciate. Thanks for gifting me. So kì í ṣe ẹni tó bá ní ìwọ̀n tara ẹni nìkan. Thank you for the heart me as well. Ẹ̀yin, ìkéde pàtàkì ni. Mo ní àwọn èèyàn méjì kan tó jẹ́ wípé wọ́n ń wá ẹni tó lè bá wọn rin ìrìn àjò ìfẹ́ papọ̀. Èèyàn méjì ni wọ́n. Ìkan lára àwọn tí máa ń gbọ́ ètò yìí, òun ni ó pè mí ló ní wípé ká máa gbìyànjú, ká máa matchmake, ká máa fa ara wa fúnra wa. Àmọ́ matchmaking, nǹkan tó jẹ́ pé èmi mo máa ń fẹ́ ṣọ́ra fún gidi gan ni. Torí àwọn èèyàn tí màá bá ní wípé mo fẹ́ matchmake, wọ́n gbọ́dọ̀ jẹ́ àwọn èèyàn tí mo mọ̀, tí wọ́n è ṣe ọ̀dàlẹ̀ èèyàn.
Àwọn èèyàn tí wọ́n ṣe ọ̀dàlẹ̀ èèyàn, tí è ṣe pé wọ́n kàn ń wá ẹni tí wọ́n kàn lò lásán ni. Nítorí ẹ̀ ló fi jẹ́ wípé I'm always very careful when it comes to matchmaking people. But then I have two people that I know to some extent. Yeah. One, I know one very well. And then a guy is a very pleasant person and he has a good job. As a matter of fact, he worked in a multinational company and he's a manager there. Yes. He's someone that I know for years. I know him quite well. And he's a Muslim brother, and he needs someone, a lady that is as well a Muslim, that is a Muslim, yeah, and that is educated as well. Because this brother that I'm talking about is as well a PhD student. Yes, and you should know, at least for you to say you really want to match up with that person, you must at least be a graduate, either a degree holder or an HND holder, or if you're an ND holder but brilliant and then you're educated, you're exposed, you are as well welcome. A Muslim lady. So if you are really interested in this brother, all you just need doing is send me a WhatsApp message on this number, 080 3523 0532, 080 3523 0532. That if you are a lady and you know, I don't really, it's between, the age limit is between 25 to 35, from 25 to 35. Please, if you are so interested and you want to know more about this brother or you want to get to know each other, kindly send me a message to WhatsApp only. If you call, it won't go. Yeah, it's WhatsApp only. 00 3523 0532. And there is a lady as well. She's a Christian. She's a Christian, and she's in her late 30. She's in her late 30. She's a single parent of one. Yes, she is in need of a Christian brother as well. A brother that is a Christian that knows what love is all about. So you can as well send me a message if you are that brother out there. 0035230532. WhatsApp only. So that is that about that. So let's go back to the topic, which is an act of love making. So we've discussed communication, and remember we have both verbal and non-verbal way of communication. So while trying to make love. So we're on the physical and emotional aspect of love making, and we let you know that love making is far more than the physical aspect. Yeah, it has to do with emotion. That's emotional connection and intimacy. So while you are on it, so all you just need is to take your time. Take your time. Don't rush, bro. Where are you rushing to? You don't rush when trying to make love. Èèyàn ò kì í fi wàdùwàdù, èèyàn ò kì í fi ṣe ìrìn àjò láti ṣe ìrìn àjò ìfẹ́, ìbálòpọ̀ ìfẹ́. Èèyàn ò kì í rush. Just be calm. Honestly, be calm. Don't rush, be calm. Ìtẹ̀yàn bá wọ́n ní àfi wàdùwàdù ṣe wá ayé, irú wọn ò kì í tọ́jọ́. Ẹni tó bá ń fi wàdùwàdù tó jẹ́ pé ní fi ń wá ayé, irú wọn ò ń pẹ́, wọn ò ń last. So you have to be very calm. So èèyàn ń ṣe wìrìwìrì lórí wípé o fẹ́ rìnrìn àjò ìfẹ́, o bọ̀ fẹ́ bá èèyàn lò pọ̀ ní ìbálòpọ̀ ìfẹ́. So you have to be very gentle. You have to be focused on pleasing each other. So focus on pleasing each other. Èèyàn ń wá selfish, èèyàn kì í ṣe ìmọ̀ tara ẹni nìkan. Wàá wò pé ẹni tó fẹ́ bá ṣe yìí, o fẹ́ please ẹ̀ ni, òun náà wò pé òun fẹ́ please ẹ ni. Ìfẹ́ tí wọ́n ń pè nífẹ̀ẹ́ nìyẹn. It is placing your own happiness on the happiness of others. Tí wọ́n ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Kò ń ṣe pé ẹn èmi mo sáfẹ́ ṣe nǹkan fúnra mi. Then you maintain eye contact. Ẹ maintain eye contact. Ẹ àwọn nǹkan kankan ń bẹ tóyìnbó ń pè ní missionary, tó jẹ́ pé tẹ́ ẹ bá ti ń ṣe, Olasco, ẹ mọ́ bínú, ẹ jẹ́ ń bẹ́lẹ̀ ìdílẹ̀. Wọ́n pè missionary. In that act of missionary, ó máa ń dùn tó bá jẹ́ wípé ẹ̀yin méjèèjì ń wo ojú ara yín báyìí. Communication yẹn máa máa wá in looking at yourself. You're doing it slowly, very slowly at first. You're doing it slowly and you're staring at each other's eye. Mímọ́ wo ojú ara yín un, ó máa máa sọ àwọn oríṣiríṣi nǹkan fúnra yín. It's an act of communication with an act of communicating with each other. Kẹ́ ẹ máa wojú ara yín, kẹ́ ẹ rọra máa so slowly. Tó bá wá sọ fún ẹ pé kó o ṣe fast, then you go fast as well. You go very fast. So it's an act of pé mo fẹ́ please ẹni tí mò ń bá ṣe kínní, òun náà fẹ́ please mi. So and then ẹ máa need láti prioritize mutual pleasure and satisfaction. A fẹ́, a nífẹ̀ẹ́ ara wa ni, a fẹ́ bára wa ṣe ni, a sì nífẹ̀ẹ́ láti jẹ́ wípé inú ara wa dùn ni. Ẹ̀yin tá a bá ti wá bára wa ṣe physical aspect yìí tán, ìbálòpọ̀ yìí tán, kò tán síbẹ̀ o. There is what we call aftercare and intimacy. Pé ó ti jọ rẹ̀ yín, ẹ ti gbéra yín débẹ̀, inú ara yín ti dùn, ẹ̀hẹ́n, ẹ ti yọ kálámù kúrò nù tàdá. Èyí tó wá kùn sí ni wípé kò tí ì tán síbẹ̀ o, kì í tán débi pé ẹ kàn wá fira yín sílẹ̀ bí ìgbà tẹ díẹ̀ àbí ajá bá kàn bára wọn lò pọ̀, tí wọ́n bára wọn lò pọ̀ tán, tí wọ́n tún sá fúnra wọn. Kò tán síbẹ̀. Aftermath, aftercare wà tá a tún pè ní intimacy. Ẹ tún dì mọ́ra yín, ẹ farabalẹ̀ pẹ̀lú ra yín, ẹ gbóòórùn ara yín, ẹ gbóòórùn àwọn òórùn yẹn, ẹ gbọ́ òórùn ara yín, ẹ gbọ́, ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ mí síra yín nímú. Ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé olólùfẹ́ mi ni mo wà pẹ̀lú, kò sì sí nǹkan kan tó gbọ́dọ̀ jẹ́ nǹkan kórìíra lára olólùfẹ́ mi. And this is the convenient place for us to wrap up on your program, Love Paradise, for this week. I thank you sincerely for showing me love, for sharing to as many people as you can, and for staying tuned, and for liking. I really, really thank you. This I'm not taking for granted. Thank you so much. God bless you. Till next week when we come with a fresh edition on your favorite program, Love Paradise. I say, so time, I love you. Bye.